Ta-da, ta-da. Good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. I don't want to take too much of your time. Happy new week. So let's just jump into it. I want to clarify some things about the show I did yesterday and some information update on the issue of Toyib and Alhaji Semiu White is a promoter, àbí manager, àbí guardian de la Social. Before I jump into that one, I want to quickly analyze àbí debunk the ni mo máa sọ. It has been brought to the Amebo here that Arewa, they say Baare is fighting for the custody of Prince Tadenikawo, pé wọ́n fẹ́ gba Tadenikawo igbá àwo. Mo ti sọ wípé àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé tó wà self-explanatory, tó yẹ pé ẹ̀yin tẹ́ ń gbọ́ ti máa mọ̀ wípé kò sóòótọ́ nú eléyìí fúnra ara yín, tó wà self-explanatory, ó yẹ kẹ́ ti pé mi ò ní máa bóyá bother pé mo fẹ́ máa sweat lé lórí, pé mo fẹ́ máa sọ̀rọ̀ lé lórí, but based on the fact pé àwọn bọ́n ṣe sọ wípé kí n jáde kí n sọ ṣá, kí n ṣáà sọ pé mo sọ. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ o, wípé bóyá kábíyèsí wọ́n ń ṣe kí ni, wọ́n ń fight fún custody Prince Tadenikawo. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ ẹ pé wọ́n fẹ́ kán wá lọ kán wá tọ́ ní inú palace igbá àwo. Kò sí nǹkan kan. Irọ́ tó jìnnà sí òótọ́ ni, irọ́ tó jìnnà sí òótọ́ ni. Kábíyèsí ò mú bá mi, wọn ò mú ayé le to that extent that he will be fighting. Kò sí nǹkan kan tó ń jẹ́ wípé palace nìkan ti tọ́ prince. Ẹ̀yin náà ẹ kọ́kọ́ béèrè wípé bàbá fúnra wọn, ṣé inú palace ni bàbá ọba ti tọ́ ọba fúnra ẹ̀ ni? That is, kábíyèsí fúnra wọn, ṣé inú palace ni daddy wọn ti tọ́ wọn ni, tó fi jẹ́ wípé wọ́n láti tọ́ ìyẹn Prince Tadenikawo, pé inú palace nìkan ti tọ́ gbogbo ọmọ ọba? Ṣé bàbá fúnra wọn, ṣé palace ni bàbá títí wọ́n ti tọ́ wọn ni? Àbí àwọn tó dẹ̀ sọ wípé ọba lọ́la ni òun ló máa jọba lọ́la, igbá àwo? Ó wà self-explanatory now. Kábíyèsí àná, ìyẹn Ọọ̀ni àná, aláyélúwà Ọọ̀ni Síjúwadé, ṣé Ọọ̀ni Síjúwadé àná, ṣé àwọn ni wọ́n bí Ọọ̀ni Adéyẹyè tèní ni? Kò kí ń ṣe oyè bàbá sí ọmọ. Tẹ́ bá gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ kọ́kọ́ lọ ṣe investigate, ẹ kọ́kọ́ lọ ṣe research rather bí wọ́n ṣe ń jẹ ọba ní Ilé Ifẹ̀. Ẹ kọ́kọ́ lọ ṣe research náà. Ẹ kọ́kọ́ gbé sí làákàyè wípé ṣé Ọọ̀ni àná gan ló tiẹ̀ bí Ọọ̀ni èní ni, tó fi jẹ́ wípé bóyá ẹ ẹ ẹ tí kábíyèsí tán bá lọ tán, bóyá Tadéníkàwò náà fẹ́ gbé sórí àlééfà ni. Ó wà self-explanatory. Ọọ̀ni àná kọ́ ni wọ́n bí Ọọ̀ni òní. Ká má sọ pé bóyá téèyàn bá ti ń kúrò, èèyàn máa ń fọmọ èèyàn sípò bẹ́ẹ̀ ni. Rárá, kò jọ bẹ́ẹ̀. Ruling houses ó pọ̀ nílé Ifẹ̀. Mo ti ṣàlàyé ọ̀rọ̀ yìí rí. Gẹ̀ẹ́sì ruling house ní kábíyèsí tèní ti wá. Nínú Gẹ̀ẹ́sì ruling house, families tó wà nínú ruling house yẹn, wọ́n ju márùn-ún lọ. Káṣà ní pé wọ́n wà bí méje àbí mẹ́jọ. Kí n ṣe example pé ẹ kí n sọ pé márùn-ún, ó ju márùn-ún. Ẹ kí n sọ pé kí kó ba lè kí example tí mo fẹ́ give kó ba lè yé yín. A ní ruling house mẹ́rin, so automatically it is a rotational thing. Ruling house eléyìí tó wà níbẹ̀ yìí, tó bá gbéṣẹ̀ tán, Another ruling house èmi náà máa ti mú ọmọ oyè wá. Ọ̀ọ́ni àná, ká ní ruling house wọn, ká ní Láfogíjò ni. Ọ̀ọ́ni òní, ruling house wọn is Gẹ̀ẹ́sì. Ṣe rí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Now, nínú Gẹ̀ẹ́sì yẹn, family tó wà nínú Gẹ̀ẹ́sì yẹn, wọ́n lé ní márùn-ún. Ìkànnú ẹ̀ ní Ògúnwùsì tó jẹ́ ti kábíyèsí tèní. Nínú márùn-ún yẹn, ṣe mọ̀ pé ruling house Gẹ̀ẹ́sì ló kàn? Now, nínú Gẹ̀ẹ́sì ruling house, there are lots of families in there. Now, out of those families that are in there, they will be the one to do meeting ọ̀kan lọ dáfá or àwọn náà ti máa ní bọ́n tẹ́ ń ṣe rotational yẹn náà láàárín wọn ń bẹ̀. Ó yá o, ẹ family eléyìí ló kàn o, kán mọ́ ọmọ oyè wá o. So nínú Gẹ̀ẹ́sì, nínú àwọn family tó wà nínú Gẹ̀ẹ́sì, Ògúnwùsì ló kàn, ló dífá fún Ọọ̀ni tèní. Tí àwọn nínú Ògúnwùsì yẹn dẹ̀kẹ̀rẹ́, ọmọ tí bàbá ọba bí wọ́n pọ̀. Kábíyèsí is not the first son. He is not the first son in his own family. So ká má sọ pé bóyá àkọ́bí ọmọ nìyẹn máa ń fà lé tó bá kànyàn. No, wọ́n ń ṣe first son. Daddy wọn gan, ká ní pé bóyá bàbá sọmọ ni, kò yẹ kó jẹ́ kábíyèsí ẹ̀ ní ìgan ló máa wà lórí àléfà, because bàbá wọn gan wà láyé. Ká ní pé first born èèyàn dẹ̀ nìyẹn fi sórí àléfà. Kábíyèsí ò kì í ṣe àkọ́bí bàbá wọn. Wọn ń ṣe àkọ́bí bàbá wọn lọ́kùnrin, wọn ń ṣe àkọ́bí bàbá wọn lóbìnrin. So kí wàá la wá ń sọ? Ẹ kọ́kọ́, téèyàn bá gbọ́ nǹkan gbà míì, ẹ kọ́kọ́ ṣe research. Táwọn àtọ̀húnrìn wá tó máa ń sọ̀rọ̀ títí yín, ibẹ̀lẹ̀ tí fẹ́ máa gbọ́ information nípa ọba tiyín. Ẹ kọ́kọ́ ṣe research yín náà kẹ́ tó là, kẹ́ tó fomi lò. So kò rí bẹ́ẹ̀. Ó yẹ kéèyàn tún wá research wípé when was the last time tí àwọn Ògúnwùsì tí wọ́n fọmọ oyè lẹ̀ nínú Gẹ̀ẹ́sì? Ṣé kò ti lé ní 200 years ni? Ok, káwá tiẹ̀ wá ní pé wọ́n tún wá rotate ẹ̀ gan, tún wá kan Gẹ̀ẹ́sì again. Ṣé Ògúnwùsì ló máa tún fọmọ oyè wá tó bá kan Gẹ̀ẹ́sì the next time ni? Rárá, rárá. Tí mo ṣe sọ yẹn, kí n má fi gbogbo ẹnu sọ, ó yẹ kó ti yé yín bí mo ṣe ń sọ, tí màá la gbogbo ẹ̀ mọ́lẹ̀ tí mi ò fẹ́ là mọ́lẹ̀, torí nǹkan tí mo wá sọ lẹ́nìí kọ́ nìyẹn. Mo kàn ní kí n sáré ṣe clarification àárín yẹn ni. Kò ń ṣe dandan pé wọ́n ń tọ́ ọmọ ọba ní palace. Bàbá fúnra ara wọn, palace kan náà ti tọ́ wọn. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ tẹ́ bá ẹ máa ẹ wò ó. Let's move on jàre, ká sọ̀rọ̀ tó ṣe kínní. Nǹkan táwọn àwọn ọmọ àtọ̀hún ra, like, mi ò tiẹ̀ exactly what they take kábíyèsí to be sef, me, I don't understand. Ìrí tẹ́ ẹ rí kábíyèsí yẹn, ẹ rí kábíyèsí yẹn pé kábíyèsí dájú débi kan máa lọ já ọmọ gbà lọ́wọ́ ọmọ lọ́wọ́ ìyá ni? Ṣé ẹ rí kábíyèsí pé kábíyèsí will do such a thing or can do such a thing? Exactly what they take kábíyèsí for sef, I don't even understand. Pẹ̀lú àwọn nǹkan kan tó máa ń sọ nípa wọn, wọ́n fẹ́ lọ já ọmọ kan, fẹ́ lọ jà fún kọ́sí, like, ṣé bẹ́ẹ̀ ṣe rí kábíyèsí yẹn, rí kábíyèsí pé kábíyèsí jẹ́yàn tó dájú bẹ́ẹ̀ ni that he will go and do such a thing? Wọ́n fẹ́ lọ já Tadéníkàwò lọ́wọ́, wọ́n fẹ́ lọ máa jà fún custody? No. Do you see the way you, even if you don't know him, even if you've not met him, you've not seen him before, but the little that you are seeing of him from afar, like, does it look like that kind of a person to you tó máa lọ já ọmọ gbà lọ́wọ́ ìyá? Ṣé kábíyèsí jọ irú èèyàn bẹ́ẹ̀ ni, débi pé èèyàn máa sọ yẹn lẹ́wà ní tètè mọ̀ pé irọ́ ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni? Ẹ wọ́n lọ sákùrẹ́, wọ́n fẹ́ lọ gba Tadéníkàwò ẹ kíní kan, kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. There's nothing like that. Exactly nǹkan tó ń fi bàbá pè kò yé mi.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, Ẹ send gold yẹn sáwà, àwa máa gbé grams tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi Senegal, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní Senegal, Senegal tó ń pe Senegal ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima 01, kẹ́ wá wọ àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.
Let's move on. If you remember the show I did yesterday concerning this boy, Tohib Mighty, a gospel musician, a teenage, he's 15 years old. If you remember the story. Now, I see a lot of comments, and I want to even talk about the lady, I mean, the platform in where this, in where, you know, the platform that brought out this issue that Tohib and his father went to, that brought the matter to social media. They called the lady Naomi. Wise Cracking by Naomi is on Facebook. So I'm going to be calling her Naomi. I see a lot of bloggers and speakers, especially on Facebook, coming out to be abusing Naomi. I don't understand exactly why the blogger Naomi is being abused over this issue. Especially Yoruba, Asha Yoruba TV on Facebook. That boy, that man that used to do, the blogger on Asha Yoruba TV on Facebook. Even sister, I mean, Toyin Agboola. I am like, kí ló dé tẹ́ ṣe ń bú Naomi? What exactly has Naomi done wrong? That they went to, she's a blogger. Wọ́n gbé ẹ̀rọ wá bá. So, ó lẹ́tọ̀ọ́ láti gbọ́rọ̀ síta. If you watch the very first video that Naomi did, that she did for this Toyib and his father, if you watch the first video, you will know that there is nowhere in which Naomi even abused Alhaji Semi White. Nor did anybody abuse that Alhaji Semi White on a platform. She did not abuse him. Toyib and his father, they did not abuse Alhaji Semi White. In the first video, that boy was saying, ah, Alhaji tọ́jú òun, that Alhaji took care of him. Pé wọ́n ò ṣèkà fún òun. Ó ní Alhaji tọ́jú òun dáadáa. Bàbá ẹ̀ náà dẹ̀ sọ.
So for those of you people that are saying they are ingrate, they are not. They appreciate what Alhaji did for them. It is part of that appreciation that made that woman, the mother of Toyib, came out to do video. The video that the mother of Toyib did, she was directing it to the father to counter what the father was saying. The father did not abuse Alhaji Semiu White. No, he did not. He did not. The father was angry pé if you look at that boy, it is not as if Semiu, I mean, the Alhaji was did bad for them, and no, no, no. Why did the boy leave? The boy left because of the physical abuse. If you look at, they showed all his body, they remove his cloth, gbogbo ara àpá. If you see beating marks all over his body. So he was being physically abused in Alhaji Semiu White's place. They said he did something. Ìyẹn bá definitely, Yorùbá máa ń pòwe kan, bá mi ná ọmọ mi ò dénú ọlọ́mọ. Yorùbá ló máa ń pòwe yẹn. Tọ́mọ mi bá ṣẹ̀, máa ṣe kí ni? Máa bá wí bó bá ṣe wù mí. Èmi mo bí nǹkan mi. Even in the society that we are today, ó ní ìwọ̀n gan tí ọmọ tí ìyá gan lè nà ọmọ. Tó bá wo bí àwọn òbí wa ṣe nà wá ní ayé ìgbà yẹn, kò ń ṣe ayé ìsìn mọ́. Ìwọ̀nba gan ni ní ayé ìsìn, ìwọ̀nba gan ni láyé ìsìn, torí ojú tí wá tún là, àwọn èèyàn tí wá understand pé kò kí ń ṣe nínú ọmọ gan ló ń jẹ́ kí ọmọ gbọ́ràn gan nígbà míì. Àwọn èèyàn sọ pé Alhaji Semiu White ò fi ọwọ́ ìfẹ́ fi mọ́ ọmọ yẹn, bìkan tó bá jẹ́ pé òun náà lòbí ká ti sọ pé ó ní ọmọ yẹn ń ṣe gbá, ó ń ṣàgbọ̀n ọ̀dọ́ òun ọmọ evidence wá. Gbogbo àwọn allegation tí Alhaji Semiu White tó sọ nípa ọmọ yẹn, he didn't bring any evidence, and then you are all believing him. There is no evidence. He is gambling, gambling. Ṣọmọ tí ò lówó kò l'account. It's not as if that you give the boy money. So where is he seeing money to gamble? But let's say he's 15 years old. Àwọn ọmọ ẹ̀mí ṣé lè mọ̀ pé ìyá àti bàbá, he is a product of a broken home, and we all know what a product of broken home is. It is not something to be used against him. He's a product of a broken home. So ọmọ yẹn, ojú ẹ̀ lè ti là. Ó ń wo kí náà blue film lórí phone, ó ṣe, ó fọwọ́ gbá ìdí ọmọ kan, ó ta gamble àbó lọ ta gamble àbí this and that, all those stuffs. Alhaji didn't bring any evidence, but let's accept pé bóyá ọmọ yẹn ṣe àbọ̀mọ yẹn ní àwọn ìwà àbàjẹ́ kan tó ń wù. So tọmọ bá tẹ̀ wá ní, ó ní bíyàn ṣe ń bá ọmọ wí, ṣùgbọ́n Yorùbá náà ló tún máa ń sọ pé bá mi ní ọmọ mi ò dénú ọ̀nà ọmọ ìwọ̀nba gbogbo àpá. Ó ní Alhaji pé ọ̀rẹ́ ẹ̀ kan, Alhaji ò sí nílé, ó lọ sí Amẹ́ríkà. He now called one of his friend to go and beat Toyib for him. They say maybe he went to go and gamble Bet Naija, so they called him. I mean, one of his boys that he left at home with him called him to tell him. So he said Alhaji now called one of his friend in Nigeria to go to his place to go and do what? To go and discipline Toyib. Toyib said Alhaji was on phone, on video call, to be looking at how the friend was beating him mercilessly. Gbogbo àpá yẹn ó wà lára ọmọ yẹn. Nǹkan tó mú ọmọ tọmọ fi sá kúrò nìyẹn, tó fi lọ sábà bọ̀bọ̀ kan bíi three places sílé wọn yẹn, tó gba fóònù yẹn, tó fi pe bàbá ẹ̀, tí bàbá ẹ̀ wá ṣe kíni, tó wá mú nínà ọmọ yẹn. Ọmọ yẹn sọ wípé òun ò fẹ́ gbé. He said he does not want to stay with Alhaji Semiu White again. He wants to be staying with his father, and that does not mean that Alhaji cannot still be working with him. Tó bá fẹ́ lọ show ni, kán wá pick ẹ̀ níbẹ̀, tó bá parí show, wọn á dá padà sọ́dọ̀ bàbá ẹ̀. Ó ní òun ò fẹ́. He said he does not want to live with him again. That is what nǹkan tó kọ́kọ́ fa ọ̀rọ̀ yìí síta nìyẹn. Now, what has Naomi done wrong? At the end of the first show that Naomi did, Naomi sọ wípé òkè kí wá lẹ wá fẹ́, Okay, kí ló ṣẹlẹ̀? Wọ́n rojọ́. Okay, kí wá lè wá fẹ́? Wọ́n sọ nǹkan tó ń fẹ́. Wọn kò síbi kankan tí wọ́n ti fi bú Aláàjì or sọ̀rọ̀ burúkú. It is alleged. Òun dẹ̀kọ́, Naomi wasn't the one talking. It is the people. You are a blogger now, they will bring case to you, and this case is a justice case, so definitely Naomi ò kú lọ́pọlọ. Tí yóò bá tiẹ̀ kàwé, èèyàn pọ̀ ká ọpọlọ orí. At the end of that show, she was saying it that pé Alhaji, ẹ jọ̀ọ́, ẹ pè mí o, tẹ́ bá rí show yìí o, ẹ̀yin èèyàn tẹ́ bá mọ Alhaji, ẹni kan jọ̀ọ́, ẹ jẹ́ kán wo fídíò yìí, kán pè mí, ká ba lè mọ bá ṣe máa ṣe ọ̀rọ̀ yìí. Ó yẹ kẹ́ ti fọpọlọ yín gbé pé she might have been calling Alhaji before coming out to do that show, in which she did. She said when they called, when Toyib called her, when they reached out to her, that when they came and they tó ń ro gbogbo ẹjọ́, òun gba nọ́mbà ṣe kí ni ó lè gbọ́jọ́ èèyàn kan ẹ agbẹ́jọ́ ẹnìkan dáná àgbà òṣìkà ni. Ọ̀rọ̀ tó dẹ̀ need settlement ni, kò ṣe pé bóyá an aware, it is only an awareness case that you don't need to call the other party to hear from the other party, just an awareness. But if it is a case that they want justice, for you to be able to mediate between the both parties, when this one bring matter, you will what, reach out to the other person in case to hear what the person will say. They know how to mediate to settle the matter. There are many, many cases tó máa ń gbé wá fún èmi náà tó yẹ pé mi ò case yẹn ò ní dórí social media. Ìyẹn tẹ́ni ẹni tó ń gbẹ́jẹ̀ wá tó bá ti ṣe kí ni, tó bá ti respond. But sometimes blogger will try to reach out to whoever they bring their matter. Many of them will be proving, doing proudness. They will not want to give a listening ear to blogger. It is until when that blogger try to reach them that to no avail that you will see such that will bring it on social media. Once you get to social media, the person will definitely reach out to that blogger. But you people will not know that before that blogger even bring any talk, that blogger has been trying to contact that person. And which that Naomi did. She said she has tried severally to contact Alhaji Semi White. He didn't give them response. Now, many people will be saying Alhaji was not in Nigeria. That is why he was not responding to Naomi. I'm going to tell you that is not it. When he called his friend to go and beat Toyib, shebi was not in Nigeria. Many of you that are travelers, you not being in Nigeria does not mean that you will close all communications. You can receive calls outside Nigeria. There's a WhatsApp call, there's a normal call. So that is not the case at all. Even 3 days ago, before Naomi bring the case, 3 days ago, Toyib mother said Alhaji Semi White called her that, "Mama o, oya, go and look for shop as I'm speaking to you right now. Ẹ lọ wá shop tí mo fẹ́ gbà fún yín." Ìyẹn níjẹta kí show náà, kí Naomi tó gbọ́rọ̀ yìí wá kán tó wá sórí social media rárá. Alhaji ti pé gbà tí ó ṣe mọ̀ pé Lady Naomi yóò ti ń try láti pe Alhaji, tálàjì ò dá lóhùn, tó ti message, tó ti ṣe gbogbo ẹ̀, tálàjì ò ṣe kí ni, tí ò ń respond. Sọ̀rọ̀ mi ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ ti pè wọ́n, wọn ò gbé. Ó send message, ó ń ṣe gbogbo ẹ̀, wọn ò dáhùn. Wọn ò ṣe kí ni, 2 days, 3 days, wọn ò dáhùn. Ìgbà tó yá lọmọ yẹn wá sọ pé, "Àǹtí Naomi, ẹ jẹ́ ká bọ́ sórí social media, tá a bá ṣe fídíò yẹn, Alhaji àṣe kí ni, wọ́n á dá yín lóhùn." Nígbà tó dẹ̀ máa parí show, ó ní, "Alhaji, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá wo show yẹn, jọ̀ọ́ ẹ pè mí, mo ti ń pè yín o, ẹ jọ̀ọ́ ẹ pè mí." Ó sọ. So she tried to reach Alhaji before coming, before bringing them on social media. Alhaji did not listen. And she has an NGO, a registered NGO. Hence the reason why they took the matter to her in the first place. Some of our bloggers, I'm not too jealous ara wa. Me, I don't even know why bloggers should be jealous another blogger. Some are even jealous that it is on that lady's platform that this matter comes to social media. Because I see no reason why they will be attacked. A blogger will be attacking Naomi blogger because they use a platform in bringing matter up. She did not abuse the man. She's not the one that even narrated. Those people that bring matter is the one that use their mouth to narrate matter, not Naomi. Naomi did not see anything. He didn't allow them to disrespect Alhaji. So exactly why tẹ̀sí wá ń bú Naomi kò wá yé mi. Kí ló ṣe tó wrong?
Ipe wọn lọ gbẹ́jọ́ bá pé gbọ́rọ̀ ọ̀gbọ̀rọ̀ wá social media. Why tó ṣe nílé gbọ́rọ̀ wá social media? Kò ń ṣe blogger ni? Ṣé wọ́n gan ò kì í ṣe blogger ni? Tó bá gbọ́rọ̀ wá báyìí, ṣé wọ́n ń gbọ́rọ̀ wá social media ni? Ló ṣe sọ wípé why tó ṣe ní gbé wá? She's a blogger, she's doing her job, that's her job. She's a blogger and she has every right to bring the matter. She didn't go and pull them from the house now. Kò mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ now. Ṣèbí jẹ́jẹ́jẹ́jẹ́ lójókòó ni wọ́n pè náà gbọ́rọ̀ wá bá. Ẹni tó lè gbọ́rọ̀ ẹ̀ wá gba àgbà tó gbọ́rọ̀ tí wọ́n tán, ó gba nọ́mbà yẹn, ó pé pé pé, ìyẹn ò dá lóhùn. Ó message message, ìyẹn ò dá lóhùn. Àwọn tó lè gbọ́rọ̀ wá bá pókè, ẹ bá yẹ ká dúró mọ́, ẹ jẹ́ ká bọ́ sí social media. Mo mọ aláàjì o, tá a bá ti sọ o, aláàjì àpè yìí o. Wọ́n ṣe kí ni? Wọ́n á respond yìí o, which he did, which he did, he did. So Naomi has no fault at all, at all. Kò ní fault rárá rárá. Kò dẹ̀ sọ pé bóyá kéèyàn wọ́n máa fọ́mọ lówó. Àwọn èèyàn ni wọ́n béèrè. Kò dẹ̀ sọ pé òun lòun fẹ́ gba Toyib, pé òun fẹ́ jẹ́ manager, bóun fẹ́ jẹ́ promoter rárá, at all, at all. Ẹ má jẹ́ ká gbẹ̀ṣẹ̀. Tó bá ń ka yín lára pé òun ló lọ gbẹ́jọ́ àbóun ló gbọ́rọ̀ bọ́ta ni ní kẹ́ ẹ sọ. Other than that, she has done nothing wrong. Blogger ni gbogbo wa. Ibì kan náà lè ọ̀rọ̀ máa gbà déta. Ó gbà ọ̀dọ̀ tiẹ̀ déta ni. Kò ṣe nǹkan kan tó wrong. Kò dẹ̀ bú aláàjì. Tẹ́yìn èèyàn wá ń bu ẹ, she's an illiterate, ẹ kò kàwé, ẹ kìnnìkan kìnnìkan, ẹ igbá kan àwo kan. Kí ló tó ṣe máa tẹ̀ máa ń sáré máa dé sẹ́nu èèyàn pé ẹni èèyàn kan illiterate ni, kò kàwé? And so tí yóò bá kàwé wá ń kọ́, àwọn èèyàn tó kàwé tí wọ́n kọ́pọ́ lọ, ṣó wá yẹ kí ìyẹn wá jẹ́ èébú ká máa fi búra wa ni? Now, another information. The mother of Toyib said the Alhaji called her 3 days ago, telling her that, "Ah, Mommy Toyib, how are you? Are you fine? Oh yeah, oh, go and start looking for shop." When Alhaji Semi White video came, I don't want to play his video so that because it's long. So I'm just quote unquote what he said, so that you people will understand. She said Alhaji was saying it in the video pé narrating how he has been spending money for their family. He dey he established the mother. Òun gba ṣọ́ọ̀bù fún ìyá, òun gbalé fún bàbá, òun ṣe gbá, òun ṣàgbọ̀n, òun fún wọn ní chair 200,000 sínú ilé wọn. Bàbá ọmọ ní pé 60,000 ni wọ́n fún àwọn káwọn lọ fi gba yàrá. Ẹ jẹ́ fọpọ́ lórí gbé náà, wọ́n ti gbé account, wọ́n ti gbé statement of account wọn bọ́ta náà. Ṣé ó possible kéèyàn fúnyàn ní six kókó gbálẹ̀ 60,000, kó wá kán wá sọ pé wọ́n ra chair 200,000 sínú ilé yẹn? Ah, ah. Èèyàn ṣèlè lóore does not mean pé kéèyàn má sọ̀rọ̀ bọ́rọ̀ bá ṣe jẹ́ náà. A fi ń kọ́ ẹ̀kọ́ ni. Aláàjì ò perfect, àwọn ẹbí náà ò perfect, àwọn ẹbí ní tiwọn lára, Aláàjì náà ò saint. A kò lè cut Aláàjì some slacks because oore ni wọ́n ṣe. At the same time, oore táwọn náà ṣe, àwọn náà wọ́n ò ṣe oore pé kínní, àwọn business ní, investment ni, kò ń ṣe oore tó ń ṣe òun ṣe oore ọ̀fẹ́. Oore tí wọ́n rí nǹkan nídìí ẹ̀ ni, kò kí ń ṣe ọ̀fẹ́ rárá rárá. Kò ń ṣe wípé bóyá Toyib ń ṣe bá ń bí àlàkiri ni wọ́n ti rí wọn mú lẹ́gbẹ̀ẹ́ títì. No, Alhaji said he is a Muslim. So if you look at all the this boy music started with Fuji. I said it yesterday. Bàbá ẹ̀ máa mú káàkiri kọ Fuji ní àwọn small small show ní agbègbè inú wọn ní Bàfọ́ lọ́hùn. Fuji ló ń kọ. Àbúrò ìyá ẹ̀ tó tẹ̀lé lọ, tó lọ fi fáyà, tó kọrin Kìrìsìtẹ́nì tó fáyà táwọn èèyàn ṣe kínní, òun làlájì ṣe reach out pé kó wá play ní school, ní department wọn ní LASU. So Aláàjì ṣáà rí àwọn olórin mùsùlùmí nílẹ̀. Ká ní Aláàjì, àwọn Aláàjì rí àwọn tó ń kọ fújì nílẹ̀, wọ́n rí àwọn olórin mùsùlùmí ẹgbẹ́ wọn nílẹ̀ rárá, ṣùgbọ́n olórin ẹni tó ń kọ orin kìrìsìtẹ́nì tó ń fa àyà, tó fa àyà níbì kan ní fídíò kan tó ń rí náà ṣe pé kókó wá kọrin ní department wọn ní LASU. Aláàjì tí wọ́n ń sọ wípé ó ní fújì lòun kọ, pé àwọn ní rárá o, sórí àyà tó ń fa yẹn gangan gangan lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Àyà yẹn gangan làwọn fẹ́ kó máa kọ ní gangan kó develop. He has a reason, because nǹkan tó máa ta nìyẹn, nǹkan tó máa ta nìyẹn. Ẹ mùsùlùmí làwọn, àwọn ò rò pé àwọn jẹ. Ẹ̀yin lẹ́ni kó máa, ẹ̀yin gan lẹ́ni kó fèsì àyà yẹn. Ó ń kọ fún fújì ló ń kọ. Ẹ̀yin lẹ́ni kó fèsì torí àyà yẹn tó fà yẹn, ó pull crowd gan. Ẹ̀yin ẹ̀rọ orin mùsùlùmí nílẹ̀, ẹ̀rọ orin fújì nílẹ̀, ẹ̀rọ orin àwọn Kìrìsìtẹ́nì èmi nílẹ̀. Èyí tó ń jẹ́ tó ń fa àyà tó ń kọrin Kìrìsìtẹ́nì lẹ pè náà. So ẹ̀yin náà ti rí potential lára ọmọ yẹn, lẹ ṣe ṣe kí ni lẹ ṣe mọ́mọ yẹn. Oore tàlàjì ṣe, ẹ jẹ́ ká máa là á. Oore tí wọ́n ṣe kí ni tí wọ́n rí, wọn ò ṣe oore pé rárá, oore táwọn náà rí return lé. It's not running, it's not a charity. Kò ń ṣe oore charity, no. It is business, it is work. Naomi has been trying to contact you over a matter. Alhaji did not respond. Now, Iya now, Mr. the mother of Naomi, I mean Toyib, said he called her and told her to start looking for shop. But Alhaji was saying it in the video pé òun gba ṣọ́ọ̀bù fún ìyá, òun gbalé fún bàbá, òun gba ṣọ́ọ̀bù fún ìyá. Toyib sọ wípé the chair, pé Alhaji ò ra chair 200,000 sí fún wọn. Wọ́n ní ó dà pé ilé Alhaji tó ń gbé níbì kan tẹ́lẹ̀ tó ń lò mọ́, òun ni wọ́n kó lọ síbẹ̀. Torí ìgbà tẹ́mi gan gbọ́, báwo ló ṣe máa pé 60,000 ni wọ́n fún yàn kó fi gbalé, kọ́ wá sọ pé wọ́n ra chair? Àmọ́ pé báwo ló ṣe máa ra chair 200,000? So like equation yóò balance until tọ́mọ ẹ wá sọ pé rárá o, chair kan tán ti lò níbì kan tán lò mọ́, àlòkù chair ilé wọn tẹ́lẹ̀ ni wọ́n kó fún wọn. Kò ń ṣe pé bóyá wọ́n gbà ló wọn Aláàjì gbọjà ló wọ́n lọ ra chair 200,000 fún wọn, no. Bàbá dẹ̀ nílé tán ni wọ́n gbà yẹn, 60,000 ni wọ́n kó fáwọn. Aláàjì, ẹ lè, ẹ̀yin náà ẹ lè bá wa gbé gbogbo bẹ́ẹ̀ ṣe ń send owó sí wọn, bẹ́ẹ̀ ṣe ń fẹnu sọ, torí bẹ́ẹ̀ ń sọ, ẹ lè gbé gbogbo ẹ̀ jáde wá. Ẹ mú àwọn evidence jáde fún wa káwa náà rí. Àwọn eléyìí ti lọ gbé gbogbo ẹ̀, ẹ jẹ́ káwa náà rí. It is a very simple matter tí kò bá sí nǹkan ẹ̀mí níbẹ̀. Yes, Alhaji tried, Alhaji promoted, òun ló jẹ́ kí gbogbo àgbáńlá ayé mọmọ náà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. I think the problem started. The problem, people were saying, how much ìwàládé yẹn ló ń gbà ní show, kíní kan kíní kan, igbá kan. Àwọn ọmọ yẹn náà ń lọ show níjọ́ Friday mi, àwọn lè gba show mẹ́ta, àwọn lè gba show mẹ́rin, nobody tó mọ iye tó ń san, so kò ṣáà possible kò jẹ́ ọ̀fẹ́. You people don't know that boy has music on his social media account. Lórí Instagram ẹ̀ lásán, he has over 80,000 followers on his Instagram alone. On his Instagram alone, he has over 80,000 subscribers. Ká má wá sọ other social media accounts tó ní. It is monetized. Owó máa gbàbẹ̀ wọlé. The show sọlọ́ ń kọrin kò kí ń ṣe ọ̀fẹ́. I took my time to watch one video tọmọ yẹn ti ń kọ orin. In fact, owó tí Pasuma lásán tó ń lọ fọmọ yẹn á lé ní 50,000. Yípo wọn ò náwó fọmọ yẹn ní occasion yẹn, kò ṣe pé kọ́ máa rí bí 200 àbí 300,000 kúrò níbẹ̀. Just one video tẹ́mi wò nìyí, torí mi ò really jókòó láti wò much. Má wò pé, but Alhaji make owó náà, kò ṣe pé bóyá owó àpò ara wọn ló ń ná bẹ́ẹ̀ yẹn náà. Owó àwọn tó ń rí lórí iṣẹ́ ọmọ yẹn náà, òun náà náà náà. So ó yẹ ká sọ náà. Ọmọ yẹn, he has a music on a streaming. Remember when Portable came out and was fighting Kogbagidi, his promoter, his manager be promoter? Ṣebí it was somebody that was managing Portable before. Tí ẹni yẹn kò gbé Portable síta, ó ń promote ẹlòmíì, kò gbé Portable síta, ó dé Portable mọ́lé. Ìgbà tí Portable máa já tó máa táwọn èèyàn máa lajú ẹ̀ sí pé, ah, so gbogbo nǹkan báyìí ni, ah, gbogbo ẹ̀ ló ti mí sí ẹni yẹn tó ti ń gbà láti dọjọ́ yìí. Ṣe bó ṣe kí ni ó jára ẹ̀ promoter. Aláàjì, ẹ wò, ìfẹ́ kan balẹ̀ because ẹ ti invest. Kókó má jẹ́ pé ẹlòmíì ló máa wá ṣe kí ni wá jẹun gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe. Àtúnṣe, settlement, òun ló yẹ kí a wá fún, how to settle Me, I don't want the boy to leave. I don't want Alhaji White to stop promoting. No, I don't want that. But the boy should go and probably live with his parents. Kó lọ máa gbé lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Kó lọ máa gbé lọ́dọ̀ àwọn òyìn omi pé wọ́n sì nílè máa bá wọ́n máa bá ṣiṣẹ́ náà. Kó lọ máa gbé látọ̀dọ̀ àwọn òbí ẹ̀. Àtúnṣe, there is no transparency. Kò sí transparency. Wọn ò mọ, ọmọ yẹn ò ní account. Wọn ò mọ iye tó ń wọlé fún. Ká ní pàtàkì ṣiṣẹ́ ni. Ẹ wò ó, ẹ̀yin òbí ẹ o, ní oṣù kan 100,000 ló wọlé, àbí ok, tá a bá ti rí owó ní oṣù, 70-40 la máa ṣe o, àbí 60 kìíní kan o, àbí èmi á mú 40% o, màá fóun ní 40% o, èyí tó 30% tó kù, àwọn expenses kankan, owó school ẹ̀, oúnjẹ, aṣọ, gbígbá, àwo la máa fi èyí tó kù àmọ́ there is no transparency. It should be like ó yẹ kí gbogbo wa kí wọ́n document gbogbo ẹ̀, kí wọ́n gbé lọ́ọ̀yà kan sign, kí wọ́n jọ ṣe agreement, concrete agreement. Tá bá ti rí owó, tá bá ti gba show lórí show, a máa ṣe ní kinní kan percentage torí kinní kan, kọ́mọ yẹn náà kọ́mọ máa wọlé fọ́mọ yẹn, kọ́mọ yẹn náà máa rí owó títí ẹ̀ fúnra ẹ̀. Okay, right now, wọn ò mọ iye tó make, wọn ò mọ iye tẹ́ ẹ̀ ń gbà lórí show ẹ̀, gbogbo owó tó ń ná ní party, wọn ò mọ bí wọn ò mọ. There is no transparency. Òun ló tún jẹ́ kí gbogbo wàhálà yìí kó tún ṣe nínú case yẹn. And there is the issue of physical abuse tí yóò lè mójú kúrò. Ọmọ yẹn bàjẹ́, ó ṣe gbogbo ẹ̀. Ìyẹn máa ń pọmọ jókòó bọ́ ọmọ sọ̀rọ̀ ńgbà míì. Ẹgbà kọ́ gbogbo ara àpá wà ní gbogbo ara ọmọ yẹn nínú ẹgbà kọ́ kòbókò kọ́. Gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí náà is a thing tó jẹ́ wípé ọ̀yàn máa jókòó tùbí ìnùbí kan sọ kí wọ́n ṣe kí ni. Kò ń ṣe bí Aláàjì ṣe wá wá tó wá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún family wọn. He insulted their family. He called them names. Kò sí èbú tí Aláàjì ò bú family wọn. Kò bú ìyá, ó bú bàbá, ó bú grandma wọn, gbogbo ẹbí wọn ni Aláàjì kó papọ̀. Kò sí èbú tí ò bú wọn tán. Kò yẹ kó rí bí Aláàjì. Kò torí pé lówó ẹni pò jù wọ́n lọ, ìyẹn ò mí ni. Wọ́n lè ṣẹ̀yìn, wọ́n lè ṣe nǹkan tí ò dáa, ṣùgbọ́n èyí tẹ́ ẹ ṣe yẹn kó bọ́ ẹ̀kọ́ ló ṣe yẹ kẹ́ ẹ ṣe. Kẹ́ ẹ ṣe ń gbé gbogbo ẹbí wọn ṣépè yẹn kò wá òkè. He called them names, dirty dirty names tí mi ò lè máa sọ. Ó dùn grandma wọn gan, ó jáde, ó ṣe show pé ah ah, Aláàjì ní ṣèbí grandma náà, àwọn òun fún grandma lówó. Grandma jáde, grandma ní àwọn náà lọ máa pè wọ́n káwọn wá kí ọmọ wọn. Táwọn bá dẹ̀ lọ, táwọn bá ti ń lọ lé pé 10,000 owó mọ́tò làlà ni màmá máa fáwọn. Ẹ̀mí àrùn lè làwọn ti lọ, ẹ̀mí àrùn làwọn ti lọ. Bá tẹ̀ mọ̀ pé kò sówó tó kéré, 10,000 lọ́nà márùn-ún náà 50,000 ni, kò ń ṣe owó tó kéré. Ìyá ọmọdé náà mọ́tò wà bẹ́ẹ̀ for like a year and 4 months. Ìyá ọmọ ní fídíò tóun ṣe lánàá yẹn, nítorí òun ò fẹ́ bà kárí ọmọ òun jẹ́ ló yẹ kóun ṣe yẹn. Kò ń ṣe pé bóyá Aláàjì ń kówó kan fáwọn àbáwọn rí owó kan lórí Aláàjì, lọ́wọ́ Aláàjì, rárá o. Nítorí kárí ọmọ àwọn pé àwọn máa settle off camera, and bàbá ọmọ lòun àti ẹjọ́ ń fà á. But that blogger Naomi has been able to reconcile the mother and the father, to reconcile the both families, which I am really really proud of that lady, ìyẹn Naomi, I mean the blogger. I'm really really thankful for nǹkan tó ṣe yẹn. I would have even loved it tó bá jẹ́ pé nǹkan tí Alhaji gan, ìgbà tí Alhaji ti wà nínú life ọmọ yẹn, tó ti rí wípé ìwọ̀n àti ìyá àti bàbá ò sí together mọ́, ìyá àti bàbá ọmọ yẹn wọn ò sí together, Alhaji lè try kí wọ́n pa àwọn méjèèjì, kí wọ́n bá wọn parí ìjà, nítorí ọmọ wọn ni, torí ògo ọmọ wọn, nítorí ìgbésí ayé ọmọ wọn ni, ọjọ́ ọ̀la ọmọ wọn táwọn fẹ́ mú ní àkàtà, táwọn fẹ́ promote, kò tí ì pọ̀ jù. Social media ọmọ yẹn, I said I went on his Instagram alone, ó ní over 80,000. Alhaji gba social media wọn ò fún 15 years old, kó má ní account, kó má di pé ah, every month o, gbogbo owó tó ń wọlé fún ẹ, mo ṣáà ń fi 100,000 sí account ẹ̀ fún. Ká ní gbogbo yẹn wà ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ẹ má sọ pé wọ́n ẹ mọ iye tó ń gbà ní show lórí social media, lórí Instagram ẹ̀, for enquiries and bookings. It is not free. Show tó ń lọ kò kí ń ṣe ọ̀fẹ́. Show event tí wọ́n ń lọ, it is not free.
Tó má dẹ̀ ti débẹ̀, wọ́n tún máa ná lówó lórí social media ẹ̀ náà. Owó. He has music that is on stream, tí wọ́n stream, tí wọ́n ṣe kíni, tí wọ́n stream. Remember when Portable came out with that Zazu that he was fighting with kí ló ti ń pè, wèrè olórin, pé yẹn ó lọ fi orúkọ ẹ̀ sí orí streaming iTunes place, ibi tó ti ń stream orin Audiomack, pé ó lọ forúkọ ẹ̀ sí, òun dẹ̀ lòun lórin, ọ̀dọ̀ account òun ló yẹ kó wó gbogbo àwọn tó ń stream. Tó bá ṣe ń stream orin yẹn, the musician be the promoter will be getting money as you are streaming on Audiomack. This boy, as at the time I checked it, he has over 1 million stream on one of the track. It is money per each stream. It's money. It's not free. Owó ń wọlé láti social media account, apart from show event, apart from birthday shout out wọ́n tún máa gbé fún. So gbogbo kò ń ṣe pé Aláàjì ń ṣiṣẹ́ ò pé bóyá orí rárá, kò ń ṣe charity làlẹ́ Aláàjì White ń run rárá. Mo sọ lánàá pé it is an investment. Ah, ok, ká ní charity ní ẹjọ́, wọn ṣe mú ọmọ wèrè lẹ́gbẹ̀ẹ́ títí pé kán mú sọ́dẹ̀ pọ̀ fẹ́ tọ́jú ẹ̀. Wọn ṣe mú ọmọ wèrè lẹ́gbẹ̀ẹ́ títí àbọ̀mọ kan tó fẹsẹ̀ gbá bọ́ọ̀lù kiri rárá. Àwọn náà rí talent ni, àwọn náà rí talent lára ẹ̀ ní tó ń ṣe kí ni. It is a business, it's a promoter. Àwọn nǹkan ṣe kí ni, transparency ò sí. Wọn ò bá ti reconcile ìyá àti bàbá. Ok, ìyá sọ pé bàbá close mọ́ aláàjì, bóyá aláàjì ń wo, bóyá bàbá ń rówó gbà lọ́wọ́ aláàjì jù ìyá lọ. Ìyá máa rò pé bóyá aláàjì, bóyá kò ń gbowó. Ṣé mọ̀ àárín méjèèjì ọjọ́ arrangement yẹn máa pay aláàjì arrangement yẹn, because tẹ́nu ò bá ti kò wọn ò ní àwọn méjèèjì ọ̀dẹ̀ tú ọmọ wọn ò kàwé bọ̀ tó yẹ kálájì wa mọ̀ pé arrangement yẹn náà kò lè pẹ́ káṣírí kí ó tó jáde. Ṣe mọ̀ pé gbà tí Zazu náà jáde, èèyàn kan náà ló já Zazu pé manager àbí promoter mà ti ń rip ẹ tipẹ́tipẹ́. Àwọn mọ̀ pé bó ṣe ń stream orin ẹ lórí kinní yẹn, ó mọ̀ pé ó forí ẹ síbì kan tó ti ń stream online tó mọ̀ máa make owó. Àwọn ò mọ̀ ní àwọn èèyàn náà já ìgbà tó ń já yẹn náà ni òun náà jára ẹ. Ẹ wá wo promoter àbí marketer àbí kí ló ti ń pè promoter ẹ tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí yóò ṣe kíni, tí yóò fẹ́ kó lajú síta, kó má bàa lè mọ gbogbo nǹkan tó wọ̀ tàbí gbogbo nǹkan tó make tó ń rí lórí ẹ̀. Ìgbà tó ojú yẹn wá là síta táwọn èèyàn já yẹn ní iṣẹ́ wá rí pé ṣe mọ̀ kó ti kúrò lọ́dọ̀ yẹn. Aláàjì, tẹ́ bá fọmọ ẹ̀ sílẹ̀, àmọ́yé promoter mi máa gbé tó dẹ̀ máa ṣe kíni, tó máa ṣoríire gidi gan ni. Ẹ wo ti Portable, ẹ wo ti Portable, ṣe bí another promoter ló gbé. Ẹ wá wò ó ti wá di Portable ti dẹni tó ń lọ sí UK, tó lọ London, tó lọ Dubai, tó ń lọ sí abroad. Tí ọmọ yìí bá bọ́ ọmọ yìí lọ́wọ́ aláàjì, àwọn èèyàn promoter tó máa gbé, tó máa ṣe kíni, tó máa gùnkè kó tó máa, because ọmọ yẹn fúnra ẹ̀, Ọlọ́run dìídì fún ní ìmísí yẹn ni, ògo ó wà lọ́wọ́ ọmọ yẹn. So gbogbo iṣẹ́, gbogbo wàhálà tẹ́ ti ṣe lé lórí, ẹ má jẹ́ kẹ́lòmíì kó wá ṣe kíni, kó wá jèrè ibẹ̀. Sùúrù òun lẹ máa ní. Tó bá dẹ̀ ní àwọn nǹkan táwọn òbí ti ṣe tán tẹ́ fi ń bínú, ẹ máa dáríjì wọ́n ni. Tẹ́ ìyẹn tó bá yẹ pé tòótọ́ lẹ mú ọmọ yẹn gẹ́gẹ́ bí ọmọ, ẹ máa dáríjì wọ́n ni. Èèyàn máa ń rí ẹ̀gbin nídìí iṣẹ́ ńgbà míì, ẹ máa dáríjì wọ́n ni. Ẹ máa wá ṣe kí ni, ẹ máa wá tutò látutò. Ẹ̀yin náà máa ṣe kí ni, ẹ jẹ́ kí transparency, ẹ jẹ́ kó wà. Èmi ò fẹ́ kẹ́ ẹ lose gbogbo wàhálà yín tẹ́ ti ṣe. Mi ò fẹ́ kẹ́ ẹ lose wàhálà yín tẹ́ ti ṣe ni. Ẹ wá wo promoter tó wá gbé, kí ló ti ń pè, ẹ kí ló ti ń pè, Portable. Portable tó jẹ́ pé ó ń kówó ẹ̀ sápò tó máa ń olówó lórí party ẹ̀rọ ẹ̀ mọ̀ pé mọ̀ kan tó ń ṣe. Promoter ti tẹ́lẹ̀ yẹn tí ó ti rip ẹ̀ lọ, àwọn èèyàn ló já yẹn náà gbà tó jáde pé ah, promoter wọn ti ń gbá wọn àti ń make owó lórí ẹ̀ tipẹ́tipẹ́. Ìyẹn promoter ẹ̀dẹ̀kẹ̀rẹ̀ kò fẹ́ kójú ẹ̀ láti ta kó má bàa lè mọ gbogbo nǹkan bó ṣe ń lọ. Ìgbà tójú ẹ̀ láta tó gbọ́ gbogbo nǹkan tó ṣe ń lọ, ṣe bó drop ẹ̀ lọ́wọ́ kan ni. Another promoter ara mú lẹ́sẹ̀kẹsẹ̀, another promoter ara mú lẹ́sẹ̀kẹsẹ̀. So mi ò fẹ́ kọ́mọ yìí kó bọ́. Àwọn promoter báyìí máa ti máa lọ máa try láti máa contact ọmọ yẹn pé wọ́n wá fẹ́ gba ọmọ yẹn lọ́wọ́ Alhaji White, tí kò dẹ̀ ní da, torí Alhaji ti ṣiṣẹ́ lórí ọmọ yẹn tí ò ń ṣe kékeré. Wọ́n ti ṣiṣẹ́ lórí ẹ̀ tí ò ń ṣe kékeré, tó jẹ́ pé Ọlọ́run nìkan lọ́ba ẹlẹ́san tó lè san wọ́n lóore. Kí transparency Kó wà. Ọmọ yẹn náà sọ̀rọ̀ àwọn social media account òun tí Alhaji ò wà kóun access. Owó ń wọ orí Facebook ẹ̀, ṣe bó wà monetize Audiomack, ẹ mọye orin tó wà ń bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn ń sọ lánàá wípé Alhaji sọ wípé kò tí ì record rárá, àwọn ti gbé lọ sódò tó ti record over 36 tracks. Many people were asking him that where are all the tracks, because gbogbo orin ọmọ ìta à ń gbọ́, it is the one tó ń kọ ní party. So ó ní album, album ẹ̀dà. Ìyá yẹn gan sọ wípé ìgbà kan lẹ pè pé ẹ fẹ́ ṣe launching album ẹ̀ di tí wọn ò ṣe launching album kankan. Gbogbo orin yẹn yín èèyàn, ó wà lórí Audiomack táwọn èèyàn ń stream. Ibẹ̀ ni bàbá yẹn ò kàn sọ síta fún wọn ni. So transparency is not much, and Alhaji is not doing charity, kò ń ṣọ̀fẹ́. All the money that he has spent, everything that he has done, it is derived from that boy. He's making money on him. So kò ń ṣe pé bóyá owó wọn ní gbogbo ẹ̀. No, ó ń lọ show now, wọ́n náwó fún party tí ò sí anybody tó béèrè pé èlò náà ná fún, tí ò sí anybody tó béèrè pé èlò ni wọ́n ń gbà ní show ẹ̀, èlò lẹ gbà láwọn show tẹ́ bá ń gbé lọ, nobody tó mọ̀. So transparency yẹn ò tó. Ẹ máa pè é jókòó àtàwọn lọ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá lọ lórúkọ yín sí passport ẹ̀ yẹn. Àwọn èèyàn sọ pé kò dáa. Wọ́n ní àwọn èèyàn wọ́n ní kò dáa. Èmi ò mọ̀, but àwọn èèyàn ló sọ pé kò wà òkè, pé ìbíyá ẹ ṣe ní ìṣe wípé ẹ fẹ́ kó mọ̀ ẹ kó wà lábẹ́ yín for life ni. Àárín yẹn, ẹ yẹ kẹ́ ẹ ṣe àtúntò láàárín yẹn náà, kẹ́ ẹ ṣàtúntò láàárín yẹn. Ẹ̀yin èèyàn, issue Portable òun ló ń ṣẹlẹ̀ sí Toyib. Kẹ́ ẹ dìde, kẹ́ ẹ ran Toyib lọ́wọ́. Ó ṣàṣìṣe, ìyá àti bàbá ẹ̀ wọ́n ṣàṣìṣe, is a product of broken home. Any help you can render this boy, please kindly render it. And if Alhaji said he's no more promoting him, let another promoter, let them come out and take charge. Ọmọ yìí, ogún ẹ̀ máa tàn káyé. Ọlọ́run dìídì fi jíǹkì àwọn òbí, àwọn òbí òde wa mọ̀ pé ire Ọlọ́run lọmọ yìí tọ́lọ́run mọ̀ọ́mọ̀ fún wọn. Àkàtà yín ló yẹ kẹ́ ẹ wà, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa mójútó ọmọ yìí bọ̀, nítorí pé àìmọ̀kan mọ̀kan ló ń ṣèyá àti bàbá ẹ̀ náà, àìmọ̀kan mọ̀kan ló ń ṣe yín. Òun lè ṣe kí ni lè ṣe lọ gbóúnjẹ alẹ́ yín fọlọ́ngbò jẹ. Ẹ ṣe kí ni ẹ ń ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ ti ta ọmọ yín f'Alhaji White, nígbà tó yẹ pé ẹ mọ wọ́ọ̀tì ọmọ yín. Ẹ̀yin ló yẹ kẹ́ máa promote, ẹ̀yin ló yẹ kẹ́ manage ọmọ yín fúnra yín. Ó yẹ kí ìkànnú àwọn ọ̀dọ́ àbúrò ìyá ẹ̀ tó fa ọmọ yẹn fún Alhaji lọ́wọ́, àbúrò yẹn sọ wípé òun fẹ́ kí Alhaji náà kan ṣe kíni kan fi òun kóun jẹ́ manager ọmọ yẹn padà, káwọn máa jẹ́ promoter, òun máa jẹ́ manager. But Alhaji, ó rà pé wọ́n ní Alhaji refuse. Ìyẹn náà tún dá wàhálà lẹ̀. Alhaji refuse, he wants everything to be under him. Ẹ mọ̀ tí yẹn bá jẹ́ manager, a máa mọ iye tó ń wọlé, and I guess Alhaji does not want that to happen. I guess that's why he said he refused. Ẹ jẹ́ kí ìyẹn àbúrò màmá yẹn kó jẹ́ manager, promoter lẹ́yìn. Ah, iye báyìí ló ń wálé lóṣooṣù, 40-30 ní o, 70-40 ní o. Ẹ sọ kán lọ sí, kán lọ open account fún ọmọ yẹn. Gbogbo owó kélekèle tẹ́ ń fún àwọn òbí ẹ̀ yẹn, ṣe ni pé gbogbo ẹ̀ kò lákọọ́lẹ̀. Kẹ́ ẹ stop gbogbo àwọn owó kélekèle yẹn, kán lọ open account fọmọ yẹn, ẹ máa fi owó ẹ̀ sínú account yẹn. Ah, nínú 100%, ẹ máa fún ní 40%, ẹ̀yin á mú bóyá 30%, èyí tó kù owó àwọn òṣìṣẹ́, bóyá owó mọ́tò ni, because kò tí ì ní studio, kò tí ì ní irinṣẹ́ débi pé bóyá lọ gba irinṣẹ́ rárá. Àwọn expenses tó kù, owó oúnjẹ, school, rà pé public school ní school yẹn, owó oúnjẹ, àwọn owó pẹ̀típẹ̀tí, ẹ fi èyí tó kù ẹ fi máa gbọ́ yẹn. So they will know that, okay, this total amount is coming in in one year, 4 years, in one year 4 months. Tọmọ yẹn, gbogbo àwọn iṣẹ́ tọmọ yẹn ti ṣe, kọ́mọ yẹn má ní ₦1 l'account, tó dẹ̀ rí, tó dẹ̀ mọ, tó dẹ̀ wà lórí social media, tó mọ bí social media, tó rí bí ó rí gbogbo àwọn artist ẹgbẹ́ ẹ̀, ó rí bó ṣe ń lọ, tóun náà dẹ̀ mọ̀ pé ó rí bó ṣe ń lọ, tówó ṣe ń wọlé.
Òun náà ń ṣe ọmọ kékeré mọ́, òun náà kì í ṣe ọmọ kékeré mọ́. Ó ṣàn rí, ó ṣàn lọ show, ó ṣàn ná lówó, ó ṣàn rí owó, gbogbo owó tó ń ná. Òun náà ń ṣe ọmọ kékeré mọ́ náà. So tẹ bá ní kẹ́ continue báyìí, kò sí bí case yẹn ṣe fẹ́ settle. Nǹkan báyìí máa wáyé. Ìyá àti bàbá yẹn settle wọn. Ẹ jẹ́ kí transparency kó wà. Iye báyìí lẹ́ ń rí lórí ọmọ wọn, iye báyìí lẹ́ gbà lórí show. Ẹ jẹ́ kí transparency wà tó bá yẹ pé ní tòótọ́ lẹ́ ń ṣe oore yẹn pẹ̀lú inú kan. But gbogbo alamọ bó ṣe ń lọ, ká kọ̀ fi sẹ́nu, ká dákẹ́ ni. Online, owó ń wọlé online, owó ń wọlé lórí show, lórí event, owó ń wọlé lórí birthday shout out, fans ń fúnyàn ní owó, owó ń wọlé lórí event, wọ́n tún náwó lójú agbo, streaming online, owó ń wọlé. Abba Aláàjì náà mọ̀, wọ́n mọ wọ́ọ̀tì ọmọ àwọn náà mọ̀ ọ́. S not kánípọ̀ ọmọ káníwọ̀n Aláàjì òrówó lórí ọmọ yẹn, wọ́n ti tọ́ ọmọ yẹn síta tipẹ́tipẹ́. Ṣé promoter ń pẹ́ lórí èèyàn tó yẹn ni?
Ifeoluwa Fashion Empire Limited is your one-stop shop for all your fashion needs. Are you in need of a panel lace, Ankara, Guinea, Senator wears, cashmere, Atiku, Turkey, Senegalese, name it, name it, Italian matching combos, whatever your budget is, we give you value for money. We give you quality at the best prices for your beaded lace or your asoebi deals. Are you having a party soon or you want to change your wardrobe? Let's take the stress off you as we serve you classy and unique designs. Trust me, you will be glued to us. And the sweetest part of it is we deliver to your doorstep, to your location, wherever you want us to deliver to, whether home or abroad. With us, you are safe with us. We are no scam zone. We dey deliver o. We dey deliver to your doorstep.